Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 31 oṣù kẹwàá ọdún 2022. Ìròyìn àgbáyé náà la mú wá fún yín láti ẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Àwọn gómìnà gómìnà lápá gúúsù oòrùn nílẹ̀ wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní ké gbàjarè báyìí látàrí bí ìgbésùnmọ̀mí ti ṣe ń pọ̀ sí lápá ọ̀dọ̀ wọn. Ìṣèjọba ààrẹ Muhammadu Buhari mà ti fọwọ́ òsì júwe lé báyìí fún àwọn òṣìṣẹ́ aṣọ́gbà bíi mẹ́sàn-án kan, bẹ́ẹ̀ yọ àwọn bíi 25 kúrò lẹ́nu iṣẹ́. Àwọn agbésùnmọ̀mí sì máa béèrè fún owó ìfinisílẹ̀ ní dọ́là dọ́là, Gumi ló wí bẹ́ẹ̀ o. Agbésùnmọ̀mí kan bẹ̀rẹ̀ sí ní sunkún lẹ́yìn tí ọwọ́ iléeṣẹ́ Àmọ̀tẹ́kùn bá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o. Èèyàn 13 ló ti padà jóná gbẹ̀mímì báyìí ní ìpínlẹ̀ Enugu. Àwọn ẹbí kan ti bẹ̀rẹ̀ sí ní ké gbàjarè báyìí wípé ọmọ àwọn kan ti ṣàdédé gbẹ̀mímì sí ọ̀dọ̀ àjọ NDLEA lẹ́yìn ìgbà tí wọ́n fìyà jẹ púpọ̀ níbẹ̀ o. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, èèyàn 130 níye ló ti padà gbẹ́mímì ní ìgbà tí afárá kan padà já lórílẹ̀‐èdè India. Nínú ìròyìn aré ìdárayá, agbábọ́ọ̀lù Ahmed Musa ti padà fún ikọ̀ ti Flamingos ní mílíọ̀nù 3 náírà o. Nínú ìròyìn aré ìdárayá míì, agbábọ́ọ̀lù kan lẹ́yìn tí ó jẹ́ ọmọ Nàìjíríà bẹ́ẹ̀ tó ń tọmọ orílẹ̀-èdè Spanish ló mà ti padà gba àmì ẹ̀yẹ báyìí gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó mọ gbá bọ́ọ̀lù gbá jùlọ nínú ààrẹ lẹ́yìn tó ṣẹ̀ṣẹ̀ tán yìí. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ipò YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share ẹ, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má wàá gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé o lẹ́kùnrẹ́rẹ́. Àwọn gómìnà gómìnà lápá gúúsù oòrùn nílẹ̀ wa Nàìjíríà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ké gbàjarè báyìí wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ní apá gúúsù oòrùn nílẹ̀ wa Nàìjíríà ló ti ń ṣe bẹ́ẹ̀ mẹ́ẹ̀ o. Àwọn gómìnà gómìnà náà ni wọ́n ti padà jókòó báyìí ṣe ìpàdé pọ̀ ní àná gangan lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò léyìí tó ṣe bẹ́ẹ̀ mẹ́ẹ̀ ní ìpínlẹ̀ náà. Wọ́n jẹ́ kó di mímọ̀ báyìí wípé ètò ààbò náà ló ti wá padà ń ṣe ọ̀pọ̀lọpọ̀ àkóbá fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ọrọ̀ ajé ní agbègbè náà o. Wọ́n pé níṣe ni àwọn ajínigbé ń ṣe ojúmọ́ pọ̀ sí bẹ́ẹ̀ tí wọ́n tún ń panirun lọ́pọ̀lọpọ̀ ìgbà. Nínú ìwé kan léyìí tí wọ́n fi léde láti ọwọ́ àwọn gómìnà gómìnà náà léyìí tí wọ́n buwọ́lù lánàá lẹ́yìn ìgbà tí wọ́n ṣe ìpàdé náà tán, lọ́wọ́ ń jẹ́ kó di mímọ̀ báyìí pé àwọn ṣetán láti rí pé àwọn gbé ikọ̀ elétò ààbò kan sá kalẹ̀ léyìí tí yóò máa jáde wọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ní ìpínlẹ̀ náà ní gbogbo ìṣẹ́jú. Wọ́n wá tẹ̀wájú báyìí wípé àwọn ò tún fọwọ́ sí ẹgbẹ́ kan léyìí tí a mọ̀ sí Eastern Security Network, ìyẹn ESN, léyìí tí ẹgbẹ́ IPOB ṣe bẹ́ẹ̀ dá sílẹ̀ o. Wọ́n pé ẹgbẹ́ tí a mọ̀ sí Ebubeagu gan ni àwọn ṣe ìdásílẹ̀ rẹ̀ láti máa pèsè ètò ààbò fáwọn tó ń bẹ ní apá gúúsù oòrùn nílẹ̀ wa Nàìjíríà o. Ìṣèjọba ààrẹ Muhammadu Buhari mà ti ṣe bẹ́ẹ̀ yọ àwọn òṣìṣẹ́ léyìí tó tó bíi mẹ́sàn-án nípò báyìí, bẹ́ẹ̀ tí ó tún ní pé kí dandan gbọ̀n kí àwọn tó tó bíi 25 ṣe bẹ́ẹ̀ fi ọwọ́ kọ ìwé fiṣẹ́ sílẹ̀ o. Àgbọ́ wípé ìṣèjọba ààrẹ Muhammadu Buhari ló mà ti yọ àwọn òṣìṣẹ́ léyìí tẹ́ pé wọ́n ń ṣọ́gbà ẹ̀wọ̀n ní orílẹ̀-èdè wa Nàìjíríà kò lẹ́nu iṣẹ́ o. Àgbọ́ nínú ọ̀rọ̀ léyìí tí wọ́n fi léde látọwọ́ ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ náà, ìyẹn Umar Abubakar, ní ànájọ́ Sunday wípé yàtọ̀ sí àwọn bíi mẹ́sàn-án léyìí tí wọ́n yọ kúrò lẹ́nu iṣẹ́ pẹ̀lú àwọn bíi 25 tí wọ́n ní kọ́kọ̀wé fi ipò sílẹ̀, tó jẹ́ pé àwọn bíi mẹ́rin míì ni wọ́n fún ní ìwé ìkìlọ̀ o. Ìròyìn náà ló wá ṣàlàyé wípé ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún iléeṣẹ́ náà, ìyẹn Aliru Nababa, ló ń jẹ́ kó di mímọ̀ o wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú iṣẹ́ náà ni àwọn mú lọ́kùnkúndùn, bẹ́ẹ̀ àwọn ò ní fàyè sílẹ̀ fẹ́nikẹ́ni láti máa ṣe iṣẹ́ náà Lọ́nà tí ò tọ́ o. Ọ̀gá àgbà náà wá ń padà ń pa láṣẹ bẹ́ẹ̀ pagi ìkìlọ̀ fọ́pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ òṣìṣẹ́ náà láti ṣe iṣẹ́ lọ́nà tí òfin gbà gbé kalẹ̀. Ẹni tí a mọ̀ sí Gumi ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò nílẹ̀ yìí ló jẹ́ wípé owó àtúntẹ̀ rẹ̀ kò ní ọ̀nà àbáyọ sí kinní náà o. Ẹni tí a mọ̀ sí Sheikh Ahmed Gumi lẹ́yìn tí ó ń bẹ ní ìpínlẹ̀ Kaduna ló ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ìgbésẹ̀ lẹ́yìn tí báǹkì àpapọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ń gbé láti rí pé wọ́n ṣe àtúntẹ̀ owó nílẹ̀ wa Nàìjíríà ló jẹ́ pé yóò tún fa ọ̀wù ọ̀wù lórílẹ̀‐èdè yìí o. Ó pé kàkà kí àwọn agbésùmọ̀mí ọ̀hún kí wọ́n kọ̀ láti máa béèrè owó ní ìgbà tí ò bá sówó ń ta mọ́, ó pé níṣe ni wọn yóò máa béèrè fún dọ́là owó. Ó wá ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ọ̀nà kan ṣoṣo láti rí pé wọ́n gbógun ti àwọn agbésùmọ̀mí náà lẹ́yìn tí ó ń jí àwọn èèyàn gbé lọ́nà àbádì àti ṣe bẹ́ẹ̀ panirun ló jẹ́ wípé a nílò láti gbé ikọ̀ ọlọ́pàá tó ń ti àwọn ológun lẹ́yìn tí pé wọ́n jáfáfá bẹ́ẹ̀ wọ́n sì jí pépé láti ṣe iṣẹ́ lẹ́yìn tí orí ran wọn. Ó wá tẹ̀wájú báyìí wípé kódà ilé ẹjọ́ nílò láti máa gbé ìgbẹ́jọ́ kalẹ̀ lọ́nà tó tọ́ kí àwọn agbésùmọ̀mí náà kó má bàa ṣe bẹ́ẹ̀ rọ́nà lọ mọ́. Agbésùmọ̀mí kan ṣàdédé bẹ̀rẹ̀ sí ní sunkún lẹ́yìn ìgbà tí ọwọ́ Àmọ̀tẹ́kùn tẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ o. A gbọ́ wípé agbésùmọ̀mí kan tí a mọ̀ sí Sunday Ọjà ló mà ṣe bẹ́ẹ̀ báyìí bẹ̀rẹ̀ sí ní sunkún lẹ́yìn tí ọwọ́ òfin àwọn Àmọ̀tẹ́kùn ṣe bẹ́ẹ̀ tẹ̀. A gbọ́ wípé ọjà náà ló mà jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ Benue tó sì jẹ́ wípé ó bẹ̀rẹ̀ sí ní màké gẹ́gẹ́ bí ọmọ tuntun jòjòló lẹ́yìn ìgbà tí ọwọ́ Àmọ̀tẹ́kùn ṣe bẹ́ẹ̀ tẹ̀ o. Wọ́n pe níṣe ni agbésùmọ̀mí náà ó ń bẹ láàrin àwọn agbésùmọ̀mí yòókù tí wọ́n jí arákùnrin kan gbé tí a mọ̀ sí Arógundádé Sunday ní agbègbè kan tí a mọ̀ sí Tèmídire ní èyí tó súnmọ́ ọjà Ẹlẹ́kàrà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ní ọjọ́ Sátidé o. Ìròyìn wa ń ṣàlàyé báyìí pé lẹ́yìn ìgbà tí ọwọ́ padà wá tó agbésùmọ̀mí náà ló bẹ̀rẹ̀ sí ní lanu kótó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀. Wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ ló tún bẹ̀rẹ̀ sí ní máa sunkún bí ọmọdé. Àwọn kan lè tí wọ́n wá ń bà ń bẹ̀ ń jẹ́ kó di mímọ̀ wípé Arógundádé Sunday náà jẹ́ pé agbésùmọ̀mí náà wà lára àwọn tí wọ́n jí gbé ní ọjọ́ Sátidé ní agbègbè tí a mọ̀ sí Tèmídire o. Ẹni tí ń ṣe ọ̀gá àgbà Àmọ̀tẹ́kùn ìyẹn Akínyẹlé ló wá ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé àwọn ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ bẹ́ẹ̀ àwọn ṣe tán báyìí láti wá fìdí kókò ọ̀rọ̀ náà dáadáa káwọn lè fọwọ́ òfin mú àwọn yòókù. Èèyàn 13 ti padà gbẹ́mìí mì nínú ìjàmbá ọkọ̀ kan léyìí tó wáyé ní ìpínlẹ̀ Enugu. Ìròyìn ti ṣàlàyé báyìí wípé ó kéré jù èèyàn bíi 13 ló mà ṣe bẹ́ẹ̀ jóná kú nínú ìkọlù ọkọ̀ léyìí tí ó wáyé ní agbègbè kan ní ìpínlẹ̀ Enugu ní dédé aago 9 alẹ́ ní ọjọ́ Sunday o. A gbọ́ wípé wàhálà náà ló ṣẹ̀ ní ìgbà tí ọkọ̀ kan léyìí tó yẹ pé ó ń kó èèyàn bíi 14 sínú rẹ̀ ṣàdédé ṣe ìkọlù pẹ̀lú ọkọ̀ míì o. A gbọ́ wípé wàhálà ló wáyé nínú ọkọ̀ kan léyìí tí ó ń lọ láti ìpínlẹ̀ Imo lọ sí ìpínlẹ̀ Adamawa. A gbọ́ wípé ọkọ̀ náà ló ṣe bẹ́ẹ̀ kọlù ọkọ̀ tírélà kan bẹ́ẹ̀ tó sì ṣe bẹ́ẹ̀ lànà o. A gbọ́ wípé èèyàn kan dondo gan ni ẹ̀mí rẹ̀ padà ṣe bẹ́ẹ̀ tí ó yọ, àmọ́ tí àwọn yòókù tó rí padà ṣe bẹ́ẹ̀ kó wọn yọ o. Wọ́n pé kínní ọ̀hún ló wáyé ní ojúnà Enugu sí Port Harcourt. Ìròyìn ṣàlàyé wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló mà ṣe bẹ́ẹ̀ gbẹ́mìí mì tí àwọn èèyàn sì jóná nínú ìṣẹ̀lẹ̀ náà. Àwọn ẹbí kan ti padà bẹ̀rẹ̀ sí ní ké gbàjarè síta fún ọmọ Nàìjíríà báyìí láti pèsè ìrànwọ́ fún àwọn lẹ́yìn ìgbà tí ọmọ wọn kan ṣe bẹ́ẹ̀ tí ó kú sí ọ̀dọ̀ àjọ NDLEA. Ìròyìn ti léde báyìí wípé ẹnìkan tí a mọ̀ sí Kenneth Ike Ayogu lẹ́yìn tí ọjọ́ rẹ̀ ju 29 lọ mà ti ṣe bẹ́ẹ̀ kú sí iléeṣẹ́ àjọ NDLEA. A gbọ́ wípé Kenneth náà ló jẹ́ wípé ó ń ta oògùn bẹ́ẹ̀ sì rèé tí ọwọ́ iléeṣẹ́ náà tó nígbà kan rí. A gbọ́ wípé láti ìgbà tọ́wọ́ ti padà tarákùnrin náà ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa fi ìyà jẹ. Ìròyìn wá ṣàlàyé báyìí pé àwọn ẹbí náà ló tún wá ń padà wá ń pe ọ̀gá àgbà fún iléeṣẹ́ náà ìyẹn Buba Marwa láti tètè gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà o. Ẹnìkan lè tí ó jẹ́ ọ̀kan lára àwọn ẹbí náà Ń jẹ́ kó di mímọ̀ wípé níṣe ni àwọn tí ó jẹ́ òṣìṣẹ́ náà wá gbé arákùnrin náà níbi tó ti ń ṣiṣẹ́, bẹ́ẹ̀ sì rèé tí wọ́n fi sí àgọ́ wọn kọ̀ láti fi sílẹ̀ o. Wọ́n ní pé láti ìgbà yìí wá, ìyẹn nínú oṣù tí a wà yìí, ni àwọn tí ń lọ síbẹ̀, bẹ́ẹ̀ táwọn sì ti ń béèrè rẹ̀. Wọ́n pé lẹ́yìn rẹ̀ yìí níṣe ni àwọn padà gbọ́ wípé arákùnrin náà ti padà gbẹ́mìí mì o. Wọ́n ní pé kàkà kí iléeṣẹ́ náà gbà wípé àwọn gan ni àwọn ṣekú pa, níṣe ni wọ́n kọ̀ báyìí láti gbà. Ẹni tí ó jẹ́ agbẹnusọ fún àwọn ẹbí, ìyẹn Michael Ayogu, ni ó padà wá ń fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé lóòótọ́ ni wàhálà náà ṣẹ̀, bẹ́ẹ̀ sì tún rèé àwọn gbìyànjú títí láti pé àwọn gbé ìgbésẹ̀ lórí ọ̀rọ̀ náà o. Àmọ́ àjọ NDLEA ló jẹ́ wípé àwọn náà wá ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé ọ̀dọ̀ àwọn kọ́ ni arákùnrin náà ṣe bẹ́ẹ̀ tí ó kú sí. Wọ́n pé ó kú sí ilé ìwòsàn kan lẹ́yìn tí ó ṣe àìsàn ráńpẹ́. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, ó kéré jù èèyàn 130 ló mà ṣe bẹ́ẹ̀ gbẹ́mìí mì lẹ́yìn ìgbà tí afárá kan já lórílẹ̀‐èdè India nù. Ìròyìn ti léde báyìí wípé ní dèédé àkókò tí àwọn kan ṣe ọdún kan ló mà jẹ́ wípé èèyàn tó tó bíi 130 ló ṣe bẹ́ẹ̀ gbẹ́mìí mì ní ìgbà tí àwọn èèyàn tó tó bíi 500 níye ń ṣe bẹ́ẹ̀ jó ijó kan ní ìgbà tí wọ́n ń ṣe ayẹyẹ ọdún kan léè tí a mọ̀ sí Diwali o. A gbọ́ wípé ó pẹ́ púpọ̀ púpọ̀ tí afárá lè tó já náà tó ti wà níbẹ̀ o. Wọ́n pé afárá náà ló ti lo ọdún tó tó bíi 150 níye, ṣùgbọ́n ní ọjọ́ Sunday àná ní kinní ọ̀hún ṣàdédé jálulẹ̀. Wọ́n pé ní ìgbà tí ó já, níṣe ni kinní ọ̀hún já sí bí ọwọ́ méjì, bẹ́ẹ̀ tí àwọn ọkọ̀ já sínú omi. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ ọmọ orílẹ̀-èdè India náà ní wọn ò mọ tí wọ́n ṣe ń lúwẹ̀ẹ́ nínú omi, àmọ́ tó rí padà kó àwọn díẹ̀ yọ o. Wọ́n ní àmọ́ kéré jù báyìí èyí tó bí 132 ló mà ṣe bẹ́ẹ̀ tó ti gbẹ́mìí mì. Nínú ìròyìn aré ìdárayá, agbábọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn Ahmed Musa, ló mà ti ṣe bẹ́ẹ̀ gbé ẹ̀bùn ràǹbàǹdẹ̀ báyìí fún ikọ̀ ti Flamingos lẹ́yìn tí ọjọ́ orí wọn ju 23 lọ, lẹ́yìn tí wọ́n ṣẹ̀ gbá bọ́ọ̀lù tán báyìí. A gbọ́ wípé owó lẹ́yìn tí ó fún àwọn ikọ̀ náà ni ó tó bíi mílíọ̀nù 3 níye o. Ìròyìn ṣàlàyé wípé lẹ́yìn tí ikọ̀ náà ti padà lu ti orílẹ̀-èdè Germany lámì 6-5 ní gbogbo ààrẹ bọ́ọ̀lù lẹ́yìn tí wọ́n gbá pẹ̀lú ti Germany náà, ló mà jẹ́ wípé agbábọ́ọ̀lù náà ṣe bẹ́ẹ̀ ó mú ìlérí rẹ̀ ṣẹ. A gbọ́ báyìí wípé ikọ̀ agbábọ́ọ̀lù náà tó jẹ́ pé wọ́n ti kọ́kọ́ na ti orílẹ̀-èdè Germany náà ní ọjọ́ Sunday lámì 6-5. Nínú ìròyìn míì, agbábọ́ọ̀lù kan lẹ́yìn tí ó jẹ́ ọmọ bíbí orílẹ̀-èdè Nàìjíríà tó ń ti Spanish, òun ló mà ti ṣe bẹ́ẹ̀ báyìí gba ife báyìí gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó ń gbá bọ́ọ̀lù jù lọ nínú ààrẹ lẹ́yìn tó ṣẹ̀ṣẹ̀ tán báyìí. A gbọ́ wípé agbábọ́ọ̀lù tí a mọ̀ sí Vicky Lopez lẹ́yìn tó yẹ pé òun náà kópa nínú àwọn tó gbá bọ́ọ̀lù fún ti orílẹ̀-èdè Spain fún ti FIFA Under 17 lẹ́yìn tí ó jẹ́ ti àwọn obìnrin lẹ́yìn tí wọ́n ṣẹ̀ gbá tán yìí, ló mà ṣe bẹ́ẹ̀ jáwé olúborí báyìí gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó gbá bọ́ọ̀lù jùlọ lórí pápá o. A gbọ́ wípé agbábọ́ọ̀lù Lopez ló mà jẹ́ wípé ó ń gbá bọ́ọ̀lù jẹun fún ikọ̀ Barcelona ti bí lẹ́yìn tó jẹ́ wípé ó tún gbá ọbí sí ti orílẹ̀-èdè Madrid ní orílẹ̀-èdè Spanish o. A gbọ́ wípé bàbá rẹ̀ gan ló jẹ́ ọmọ orílẹ̀-èdè Spanish, bẹ́ẹ̀ tí màmá rẹ̀ sì jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà o. Agbábọ́ọ̀lù náà ní òòjọ́ ọmọ ọdún 16 lọ. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like ẹ, ẹ share rẹ̀, ẹ fi èròǹgbà yín síbẹ̀ o. Lórí ti Facebook wa ńkọ́, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹgbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn gómìnà gómìnà lápá gúúsù oòrùn nílẹ̀ wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní pariwo síta báyìí pé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ààbò ní apá ọ̀dọ̀ wọn ló ń ṣe bẹ́ẹ̀ tó mẹ́ẹ̀ o. Ààrẹ Muhammadu Buhari ti padà yọ àwọn òṣìṣẹ́ aṣọ́gbà léyìí tó tó bíi 9 níye kúrò lẹ́nu iṣẹ́, wí fún àwọn bíi 25 míì kọ́kọ̀wé fipò sílẹ̀ o.
Ẹni tí ń ṣe Ahmed Gumi ti ń jẹ́ kó di mímọ̀ wípé ṣíṣe àtúntẹ̀ owó nílẹ̀ wa Nàìjíríà kò ní ṣe bẹ́ẹ̀ ní kí àwọn agbésùmọ̀mí má béèrè owó, wípé wọn yóò tún máa béèrè fún dọ́là dọ́là lówó ni. Nínú ìròyìn ilẹ̀ òkèèrè, àmúwá fún yín wípé ó kéré jù èèyàn tó tó bí 130 níye ló ṣe bẹ́ẹ̀ gbẹ̀mímì lẹ́yìn tí afárá kan já lórílẹ̀‐èdè India lò. Àtúmọ̀wá fún nínú ìròyìn ààrẹ ìdárayá wípé agbábọ́ọ̀lù fún ikọ̀ Super Eagles lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Ahmed Musa, ti ṣe bẹ́ẹ̀ fún àwọn ọmọ Flamingos ní mílíọ̀nù 3 náírà o. Àtúmọ̀wá fún yín wípé agbábọ́ọ̀lù kan lè tó jẹ́ ti orílẹ̀‐èdè Spanish tóun ti Nàìjíríà ló mà ti ṣe bẹ́ẹ̀ báyìí gba àmì ẹ̀yẹ gẹ́gẹ́ bí agbábọ́ọ̀lù tó gbá bọ́ọ̀lù jù nínú ife agbábọ́ọ̀lù léyìí tó ṣe wáyé tán yìí. Kò ní jù bá lọ fún ti ìròyìn àgbáyé èyí tí àìṣe kà wà fún yín. Sọ́ní Sodiq Abiodun náà ló kọ tèmi. Títí gbà míì, ire o.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.